Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Iná jókùn ó dìkan, iná jó référèfé dẹfun, ilé àjọtọ̀tọ̀ yàn lérù. Adífá fún Tẹ́lẹ̀ Olú, ọmọ asánlẹ̀ yèrè, èyí tó ti rìn ní kọ̀kọ̀, tó ti rìn ní bábá, ẹbọ làwọ́ ní kó ṣe, ó sì gbẹ́bọ ńbẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ̀rù, ó yin àwa ó Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run, ìjẹ́ Tẹ́lẹ̀ Olú, ajé ní mọ́mọ́ rìn ní kọ̀kọ̀, ajé ní mọ́mọ́ yan ní gbangba, kí ní mọ́mọ́ rìn ní gbangba, ṣòkòtò àtẹ̀wù ní mọ́mọ́ rìn ní gbangba, kí ní mọ́mọ́ rìn ní gbangba, ajé ní mọ́mọ́ yan ní gbangba. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ajé ò ní ṣe wá lẹ́nu kọ̀kọ̀, orí ò ní ṣe wá ní ẹni kọ̀kọ̀. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, we would experience the essence and the energy of Aje in all aspects of our life, where others are standing prosperous, exhibiting their prosperity, showing forth their wealth, will not be in the closet, will not be hiding. Aje's essence and energy will showcase our lives, will showcase our success, will showcase all aspects of our life and that of our children. Àtẹ̀mí àtẹ̀yìn, ajé yóò ṣe wá ní ẹni gbangba o. Ajé ò ní ṣe wá ní ẹni kọ̀kọ̀. Bí ní ṣe jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ ajé Ifá àtọ̀ṣun tó tún jẹ́ ọjọ́ ajé, ẹni gbangba òun ni ajé yóò ṣe wá o. Ẹni ńlá, ẹni tí gbogbo ayé fi ń yangàn, òun ni ajé yóò ṣe wá tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire